Ah, akọ̀wé Professor Jacob.
Yes o.
Ẹ gbọ́, ṣé kò sí nǹkan tó yẹ pé látìgbà tí President Bola Ahmed Tinubu tí wọ́n ti wọ orí ipò president, ẹ tiẹ̀ yọjú sí wọn rárá ní Àbújá?
Ah. Wọ́n sẹ̀ mí. Aṣíwájú sẹ̀ mí gan, wọ́n disappoint mi.
Will you keep quiet?
Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, classmate àwọn Olúṣeyínká ni mí.
Jesus is Lord.
Àti wà ní school àtọ́básanjọ́. Ìgbà tó ọjọ́ jẹ́ wọlé president, wọ́n fẹ́ lómi as a minister, minister of works. Sotiye ìwọ Tinubu pè mí, ó ní kí n má ṣe kí ni o, ó ní kí n má dá, kí n má bá Ọbásanjọ́ síjọba papọ̀. Sotiye Wọ́n dẹ̀ gbọ́ sí ẹlẹ́nu, mo fi minister yẹn sílẹ̀ nítorí wọ́n ti fún mi before.
Continue.
Sotiye báyìí o, àdẹ̀ǹbáwọ̀ lọ àbẹ́ roll. Nígbà tí wọn náà dẹ̀ wọlé as a president, mo wá bẹ̀ wípé ipò tí mo need, ibi tó mẹ́fẹ̀ẹ́ ti kú yẹn gangan, ibẹ̀ ni mo máa fẹ́ need. So ti yé.
Pé ẹ fẹ́ jẹ governor CBN.
Yes, ibi tó fìtì mi ní nà pẹ̀lú ètò mi náà ká Nàìjíríà. So ti yé.
You don't know. You don't know why it's going on.
Ọdẹ ló ti gbọ́. Àbí mo ṣe ni pé ó mẹ́lòmí àsìkò yẹn, kò fún mi nípò yẹn mọ́. Ṣé tó mú wá síbẹ̀ sọ́kàwé tó mi ni? Ah, mo kàwé gan náà. Ẹ́ I'm akọ̀wé Professor Jacob in social what in the Africa of United Organization, so many things and so what that someone someone affect me, someone he like me, someone he hate me, someone he get me and so so damn things.
Jesus is Lord.
So ti yé.
Ẹ kàwé gan lóòótọ́.
So mo jẹ́ òbá pé ìwé tí mo kà yẹn, tọ́mọ ẹni bá kàwé tí mo kà, alábàáwò náà máa ṣe Bódìjà wà láì.
Kí ló máa ṣe ń Bódìjà?
Alábàáwò náà máa ṣe.
Alábàárù.
Yes, ìwé tèmi kà, tẹlifí bá kà. So ti yé, nítorí mo kàwé, mo kọ́ school gan.
Ẹ kàwé lóòótọ́.
I'm 25 years in school
Hey,
for something project. Ṣé mi kàwé ni? So ti yé, ṣé wàá ní tó happen ní ìsìnbáyìí kankan ni pé next president báyìí mi náà fẹ́ wá síta. Gbogbo èèyàn ṣe gbọ́ mi, èmi ní ká ìdìbò fún. Mo máa tún mi ṣe. Everything must good, everything must fail, everything must summarize.